Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ ayédáadé máa bọ̀ lọ́dọ̀ mi, olú ọmọ. Bàbá tí sọ́mbà mi tọ́jú lálùdé mi. Àpèjì òṣàkọsẹ́ mẹ́lá láàbí àràbà mi kì í ní kúkú kó máa kú mọ́tò olúwayé. Ẹ máa bá mi wá ọmọ ayédáadé o. Àyìndé Mùsùlùmí tèmi. Àyìndé dákun máa bọ̀ lọ́dọ̀ mi, mo fẹ́ rí ọ. Lé ọmọ eléjìgbò mẹ́kùn, ọmọ èkó wẹ́rẹ́ tí ń bẹ níta tèjì. Àìní fọkọ́rọ́, àìní bàdàrò, àrò máa gbọ́dọ̀ lọ. Ìwọ lọmọ eléégún funfun funfun, eléégún funfun lókè Ìbàdàn. Ọmọ ayédáadé lẹ́yìn kò yọ ọmọ àgbọ̀n yẹn mi lójú o. Ọmọ ọlọ́kọ̀, ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ̀yà kẹsàn-án lẹ́rí tó ní wọ́n máa gbẹ̀bí òun wẹ̀.
Máa bọ̀ ọmọ Ayédáadé o. Àyìndé ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ̀rí ni ọmọ káfọ̀ káwa káfàjẹwà. Àyìndé jẹ́dọ̀ panù jádájẹnu jẹ́ mọ́wàkọ̀ délé ìṣẹ̀rí ọmọ arúgbó de yìí ti fàyàfà. Bákẹ́sán kájúgbò onílẹ̀rí òkàjú kùkùté. Bí bàbá yín bá nípa ẹ lọ́wọ́ kékeré ọ̀jẹ̀ ní bàbá wọn ṣoṣo àkẹsàn ọmọ ọlọ́kọ̀ tí kò yí.
Yéé, olúńlá o, olúńlá ni wọ́n lọ́kọ̀ tó ní ìṣẹ̀rí àkẹsàn lẹ́rí ọmọ àgbẹ̀ bí òun rẹ̀. Èní mọ́tò kówó dé, ọ̀la mọ́tò kéyìnbó. Ta ni ò mọ̀ pé pọ̀rí àkẹsàn darí ọkọ̀ káàkiri ni? Kìmí rọ́lá, kìmí rọ́ṣù ọmọ.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ yìí. Lẹ́ ọmọ ọlọ́kọ̀ ọmọ wájú ọlọ́kọ̀ ní ìṣòwò. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ wọn ṣe ìgbàlẹ̀kẹ̀. Ọmọ ògèdè gèdè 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 ọlọ́pàá àtàyẹ̀fẹ̀ lójú ọmọ arúgbó ọ̀dẹ èyí tí fàyẹ̀fọ̀. Bákẹ́sán ò gajù kò bá gajù kùkù dé o. Bẹ́ẹ̀ bá nímọ̀ ẹ̀mú léwọ́. Tọ́ra ti pé kékeré ọ̀dẹ ní bàbá yìí ṣe. Òní ọkọ̀ dànù lóṣù, ọ̀nà ọkọ̀ dànù lówó délé. Ń gbọ́ kí dọ́kọ̀ lóṣù. Èmi ní dọ́kọ̀ lówó délé. Àti orí àtẹ̀sán bàbá wọn ní dọ́kọ̀ káàkiri. Èyí jẹ́ náà tó lè jórí àtẹ̀sán. Onídọ́kọ̀ káàkiri. Wọn èé gbowó ọkọ̀ lọ́ọ̀ṣù. Wọn ní gbowó ọkọ̀ lọ́kẹ̀sán. Èèyàn tó gbowó ọkọ̀ lọ́ọ̀ṣù tó gbowó ọkọ̀ lọ́kẹ̀sán. Sọmọ pé tọ́ka kókó pàtàkì àpọ̀ lọ́jà èkó oṣù. Ọmọ mọ̀rọ̀mọ̀rọ̀. Àyìndé ọmọ mọ̀rọ̀ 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 aṣọ pàmìlẹ̀ èyí tó kù lásán oṣù àkẹsàn. Ajagunpadé mi kọ́ ní olówó àkórí. Mustapha ṣètò tèmi eléṣẹ́ àjíbọ̀rọ̀ gbàjà. Ajísọ́lá mi mọ̀ ó wò. Ajísọ́lá ọmọ lágbókò ọmọ ìyá àgbàjà ẹ̀kún akẹ́rẹ́.
Yéé, onírètí ọmọ wo ìrà. Ajíṣọlá ni wọ́n.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ọ̀rọ̀ yọ òkú má pẹ́ mo kú ọ àbìdí pẹ̀lẹ́ńkẹ́ àbísọ́lá ọmọ ọba kẹ́tẹ́ ojú òkun ọ̀rá kẹ́tẹ́ gbogbo ọba àgbẹ̀gbẹ̀ èsì ẹni mo dábì ó jẹran òde ó jẹran ẹsẹ̀ oko ọjẹran òye òkú kí a má máa kọ́rẹ̀ mi lẹ́kún àjísọ́lá ní sẹ́gun tẹ̀mí ọmọ ọba kẹ́tẹ́ ojú òkun òkú alágẹ̀ ọmọ àdìpá fèrè sàgẹ̀lẹ̀. Gbogbo ọmọ olú ọmọ pátápátá, gbogbo yín mo kí látòrí ìṣèyí ní ìṣèkágò mi. Gbogbo ayọ̀ bọ̀ kọ́ ṣé wọ́n bẹ dáadáa bí ara ṣọ́ǹgà mi tọ́jú àbáṣúlẹ̀. Gbogbo bàgà ńkọ́ ṣe ń bẹ dáadáa bí ara báńkì gbogbo wọn. Àtúlẹ̀ bàgà àárí mo kí ọ níbẹ̀ mọ ọtí dúró rí ẹlẹ́sẹ̀ mo rí bá lọ́dọ̀ bàbá mi. Ẹ dákun, ẹ má bá mi tọ́jú olú ọmọ Musiliu tèmi. Ẹ pé ẹ máa rí wo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.